Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Praise the Lord.
Hallelujah.
Ọmọ ìgbàlẹ̀, hallelujah o.
Hallelujah.
Àwọn ti YouTube yìí, ó dàbí pé kankan fẹ́ ṣẹlẹ̀, bá mi bá wọn tó ṣe. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ẹ̀yin abiyamọ tẹ́ wà lórí ìkànnì yìí, kíní yìí ò connect wá wá ace lọ́ba mi mú ace mọ́fíìsì láàyè súnmọ́ bí ó dàbí kórè ẹ̀nà connect eléyìí mọ́. Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ẹ̀yin abiyamọ, ẹ mú fọ́tò ọmọ yín jáde, ẹ mú mi síta. Tó o bá ní ẹni nǹkan tí o lè fi gún nǹkan, tó o mọ̀ pé tó bá dojú ogun, ohun tó o lè fi gún yàn, tó o máa fi gún back to back, bí àwọn nǹkan tá a fi ń bẹṣu, ẹ lọ mú un sí tòsí báyìí, ẹ mú un sí tòsí, ẹ fi sórí ibi tá ẹ bá gbé wà yẹn, ohun tá a fi ń bẹṣu, ó ti yé yín. Ẹ mú un tá a fi ń bẹṣu síta. Ẹ̀yin tá ẹ bá mọ̀, ẹ máa ẹ kọ́ fúnra yín Yorùbá. Ohun tá a fi ń bẹṣu, ẹ fi sẹ́gbẹ̀ẹ́ kan. Bá mi fi tèmi sẹ́gbẹ̀ẹ́ ń bí o ṣáà rí tí mò ń sọ̀rọ̀, o dẹ̀ dúró bí ẹni tí ò gbọ́ Yorùbá. Praise the Lord.
Hallelujah.
Ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o. Ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́. Ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o. Ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́. Ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o. Ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́. Ó dé o, àkókò ìtúsílẹ̀ mi tún dé o. Ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́. Kò sáyè sìmẹ̀sìmẹ̀ báyìí o, kò sáyè rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ o, kò sáyè ẹjọ́ rárá. Ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí kó wá ṣe yàmàyàmá ń bí, ẹ sábà ń fi red sórí comment ẹ̀. Ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o. Ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́. Ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o. Ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́. Ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o. Ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́. Ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o. Ó dé o, Sátánì mo lọ mọ́ ọ lọ́wọ́. Ẹ ṣe ọwọ́ ẹ̀yẹ́ ibi tó gbé wà yẹn, jẹ́ kó máa ró. O gbọ́dọ̀ ṣe ojú yẹn wá mú ni, torí gbogbo ẹni tó bá ní kó o má sinmi, o ò gbọ́dọ̀ fún ẹni yẹn nísinmi. Ẹ ṣe ẹ ṣe hallelujah.
Hallelujah.
Jésù ni bàbá.
Jésù ni bàbá.
Jésù ni bàbá.
Jésù ni bàbá.
Ó ń gbọ́ àdúrà wa.
Ó ń gbọ́ àdúrà wa.
Bóyá kí n lò báyìí torí mi mọ́ tiẹ̀. Ó ń gbọ́ àdúrà mi.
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 Kò sí bójú bójú.
Kò sí bójúbójú.
Kò sí bójú bójú.
Kò sí bójúbójú.
Kò sí bàbá ayé.
Kò sí bàbá ayé.
Kò sí màmá ayé.
Kò sí màmá ayé.
Jésù ni bàbá wa.
Jésù ni bàbá.
Jésù ni bàbá.
Jésù ni Bàbá.
Màmá eléwúrẹ́.
Màmá eléwúrẹ́.
Bàbá eléwúrẹ́.
Bàbá eléwúrẹ́.
Ó ní agbẹ́bọ wá.
Ó ní agbẹ́bọ wá.
Ó ní agbẹ́ran wá.
Ó ní agbẹ́rọ̀ wá.
Ó ní agbèsè bẹ̀sí.
Ó ní agbèsè bàtí.
Àwa ò gbẹ́bọ o.
Àwa ò gbẹ́bọ o.
Jésù ni.
Jésù ní.
Jésù ni bàbá wa.
Jésù ní bàbá wa.
Ó dáná, pàtẹ́wọ́ rẹ̀ dáadáa, pàtẹ́wọ́ rẹ̀. Mo ní o pàtẹ́wọ́, ẹ̀yin ọkùnrin ẹ pàtẹ́wọ́, ẹ̀yin obìnrin ẹ pàtẹ́wọ́ yìí dáadáa, kẹ́fẹ́sẹ̀ yín sílẹ̀, kẹ́fẹ́sẹ̀ yín sílẹ̀, kẹwàá lánàá yín gbòòrò wípé Olúwa ṣeun ṣe. Mo pàtẹ́wọ́ mi, mo pàtẹ́wọ́ mi, mo fẹsẹ̀ mi sílẹ̀, mo fẹsẹ̀ mi sílẹ̀, mo wá lánàá mi gbòòrò wípé Olúwa ṣeun. Mo wá lánàá mi gbòòrò wípé Olúwa ṣeun ṣeun. Jésù, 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 Jésù.
Jésù o.
Ọwọ́ ẹ̀dà, ọwọ́ ẹ̀dà, ọwọ́ ẹ̀dà, àtẹ́wọ́ ẹ̀dà. Jésù, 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 Jésù.
Jésù o.
Jésù, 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 Jésù.
Jésù o.
Jésù, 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 Jésù.
Jésù o.
Orúkọ tó ṣó ń gbọ́ ò tó ferege.
Jésù o.
Èyí táwọn àjẹ́ ń gbọ́ ò tẹ́tẹ́ rí ba.
Jésù o.
Ẹjẹ́ yìí, ẹjẹ́ yìí Jésù o.
Jésù o.
Ẹjẹ́ pé, ẹjẹ́ pé Jésù sẹ́.
Jésù o.
Ọmọdé ẹ pé, àgbàgbà pé Jésù sẹ́.
Jésù o.
Máa ṣe o, máa ṣe, bàbá máa ṣe.
Jésù o.
Kú iṣẹ́ o, kú iṣẹ́, bàbá kú iṣẹ́.
Jésù o.
Jésù, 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 Jésù.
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 Jésù o.
Máa ṣe o, máa ṣe, bàbá máa ṣe.
Jésù o.
Kú iṣẹ́ o, kú iṣẹ́, bàbá kú iṣẹ́.
Jésù o.
Jésù, Jésù, Jésù yìí dùn.
Jésù o.
Jésù, Jésù, Jésù mi dùn.
Jésù o.
Jésù, Jésù, Jésù mi dùn sẹ́.
Jésù o.
Jésù, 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 Jésù.
Jésù o.
Ẹ bá mi pé já Jèhófà.
Jáde ó bá.
Jèhófà tiwa ló ga jù, òun ló sanra jù, òun ló tóbi jù, òun ló jì jù. Ẹ bá mi pé já Jèhófà kí n gbọ́.
Jáde ó bá.
Jèhófà mi gàgàgàgà.
Yóò bá mi gàgàgàgà.
Jèhófà mi fẹ̀fẹ̀fẹ̀fẹ̀.
Yóò bá mi pẹ̀pẹ̀pẹ̀pẹ̀.
Jèhófà mi jìjìjìjì.
Yóò bá mi jìjìjì.
Ó gàgàgà, ó fẹ̀fẹ̀fẹ̀.
Ó gàgàgà, ó pẹ̀pẹ̀pẹ̀.
Ó jìjìjì, ó fẹ̀fẹ̀fẹ̀.
Ó jìjìjì, ó
Ẹ bá mi pé já Jèhófà kí n gbọ́.
Jáde ó bá.
Ẹ bá mi pé já Jèhófà kí n gbọ́.
Jáde ó bá.
Ẹ bá mi pé já Jèhófà kí n gbọ́.
Jáde ó bá.
Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́.
Bí ó ti wà láyé nìkan.
Praise the Lord. Sáàmù kan la máa lò lẹ́ni aníṣẹ́ ṣe. A máa ṣiṣẹ́, a gbọ́dọ̀ ṣiṣẹ́ jagunjagun. Ẹ gbọ́dọ̀ face any battle that confronts your family. You must face the battle.
Oh yes.
O gbọ́dọ̀ jẹ́ kí ẹni ogun ní ibikíbi kó mọ̀ pé yes, òun kàn jọ̀gbọ̀n. Orin tó ní Sátánì kànjọ̀gbọ̀n, ó kànjọ̀gbọ̀n, ó dáràn. Sátánì kànjọ̀gbọ̀n, ó kànjọ̀gbọ̀n, ó dáràn. Gbogbo ojú ni yóò rí pé Sátánì máa ṣẹ̀sín. Gbogbo ojú ni yóò rí pé Sátánì máa ṣẹ̀sín. Mo ní Sátánì ayé mi kànjọ̀gbọ̀n, ó kànjọ̀gbọ̀n, ó dáràn. Sátánì ilé mi kànjọ̀gbọ̀n, ó kànjọ̀gbọ̀n, ó dáràn. Sátánì ẹbí mi kànjọ̀gbọ̀n, ó kànjọ̀gbọ̀n, ó dáràn. Sátánì àwọn ọmọ mi, ó kànjọ̀gbọ̀n, ó kànjọ̀gbọ̀n, ó dáràn. Sátánì iṣẹ́ mi kànjọ̀gbọ̀n, ó kànjọ̀gbọ̀n, ó dáràn. Gbogbo ojú ni yóò rí pé Sátánì máa ṣẹ̀sín. Gbogbo ojú ni yóò rí pé ṣú máa ṣẹ̀sín. Gbogbo ojú ni yóò rí gbogbo ẹni tó gbógun tì mí máa ṣẹ̀sín.
Oh yes.
Praise the Lord. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́.
Wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí
ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Nítorí tó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ, àbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni àwọn tí ṣàfẹ́rí rẹ̀, tí ṣàfẹ́rí Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè ẹnu ọ̀nà, kí á gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé yìí wá.
Àmín.
Kí ọba ògo kó wà ní gbogbo wa wá.
Àmín.
Kí ọba ògo kó wọnú ìpàdé yìí wá.
Àmín.
Ta ni ọba ògo? Olúwa tó le, tó lágbára, tó lágbára ní ogun. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, àní ká gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé yìí wá.
Àmín.
Ta ni ọba ògo? Olúwa àwọn ọmọ ogun, òun náà ni ọba ògo láé àti láéláé.
Àmín.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ẹ má gbàgbé o, fún ọ̀já ẹbí tàbí amọ. Tó bá ní ọmọ tó ní ìdojúkọ, bóyá Sátánì ti fèsì ẹ̀, mú fọ́tò ọmọ yẹn kó pọ̀n, kó fi ọ̀já sí i. Èmi ò ní jẹ́ kẹ́ rí tèmi, torí èmi mo mọ nǹkan tó ń ṣe mí. Mi ò ní jẹ́ kẹ́ rí tèmi. Ìyí tó bá wà wọ̀n ò lè ṣe, tó bá wọ̀n ẹ́ gbé e dání. O máa fún ọ̀já mọ́ báyìí bí abiamọ ni. Èèyàn máa ń fún àjá mọ́ ọmọ ni. Ọmọ ò gbọ́dọ̀ jábọ́ lẹ́yìn ìyá ẹ̀. Ọmọ ò gbọ́dọ̀ jábọ́. Kí ni mo sọ fún yín? Ọmọ ò gbọ́dọ̀ jábọ́ lẹ́yìn ìyá ẹ̀. Ọmọ, kí ni mo sọ? Ọmọ ò gbọ́dọ̀ jábọ́ lẹ́yìn ìyá ẹ̀. Àìmọye abiyamọ tó jẹ́ pé Sátánì ti gba ọmọ náà lọ́wọ́ ẹ̀. Kí ló fà á? Torí pé kò mọ àṣírí, kò mọ àṣírí Sátánì. Ẹlòmíì ò mọ ibi tó fẹ́ dojú ogun kọ. O ò ní mọ ẹni tó ń ṣe ẹ́, ẹlòmíì kan tó súnmọ́ ẹ gan ló ń ṣe ẹ́. Àìmọye ẹni tí Sátánì ti gbọmọ náà lọ́wọ́ ẹ̀, tó ti gbọmọ pa lọ́wọ́ ẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀kan pé Olúwa, ó fún mi lóore ọ̀fẹ́ àti wà láyé. Olúwa, mo wà láyé, ẹsẹ̀ mi ṣe é gbé, apá mi àti ẹsẹ̀ mi ṣe é gbé. Ó yá, àdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, mo dúpẹ́ pé o mo wà láyé. O jẹ́ kí apá mi àti ẹsẹ̀ mi ṣe é gbé. O ṣe mí ní abiyamọ. O ò jẹ́ kí ọwọ́ Sátánì ó tẹ̀ mí. O ò jẹ́ kọ́wọ́ àwọn ẹni bí ó tẹ̀ mí. O ò jẹ́ kọ́wọ́ ìkà yìí ó tẹ̀ mí. O ò jẹ́ ó tẹ̀ àwọn ọmọ mi. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Jésù ó ṣé, aláàánú mi ó ṣé, olùfẹ́ mi ó ṣé, olùtọ́jú mi ó ṣé, aláàánú mi ó ṣé o, ẹni tó fẹ́ mi jù ló ṣé. Jésù Olúwa wa.
Àmín.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Má gbàgbé, mo ní kó o mú nǹkan tí wọ́n fi ń bẹ ṣúnú ilé ẹ síta. Anything tó bá rí pé o lè kí bọ̀yàn tí nǹkan máa jáde lára ẹ̀, ohun tó lè fi ṣe ṣùkùṣùkù tí nǹkan máa ṣe, ó yẹ wàá mú jáde, ó máa fi sẹ́gbẹ̀ẹ́ ni. Torí pé kí ni orúkọ tí mo ní ni mo pè, agbára tí mo ní ni mo sà. Ẹ̀yin ọ̀tá mi yẹn forí gbárí lórúkọ Jésù, ẹ forí gbárí o. Ìwọ tó o bá ríbi tí wọ́n bá gbé àwòrán ọmọ ẹ sí, tán ní wọn ò ní jèrè ọmọ. Tó o bá ti ráwòrán ọmọ ẹ tó ń gbàdúrà lé lórí, tó ń sọ̀rọ̀ òdì lórí ọmọ tó bí, ṣùgbọ́n wọn ò sọ sí ọmọ tiwọn, wọ́n wá gbé àwòrán ọmọ tiẹ̀, wọ́n wá ń gbàdúrà lé, wọ́n ń sọ̀rọ̀ òdì lé, òun á rẹ́rìí, òun pàtẹ́wọ́, ń sì lọ̀rọ̀ ẹ jókòó síbẹ̀. Kó o má sọ̀rọ̀ kán ní kí ni kán, nítorí pé pẹ̀lẹ́ ayé lò ẹ́ mọ́gbà. Ìlú tá a wà yìí, wọ́n ayé tá a wà yìí, kí wọ́n lò yàn mọ́gbà ni. Ẹni tó bá ẹni ọ̀tọ̀lẹ́ tó máa ṣe wàhálà, ọ̀tọ̀lẹ́ tó fẹ́ jẹun. Ayé tá a wà yìí, especially ìlú tá a gbé wà yìí, Nàìjíríà tá a gbé wà yìí, kí táyé ṣiṣẹ́ fún Kẹ́hìndé láti jẹ ni. Tó o bá jẹ́ kán pọ̀ ọmọ mọ́ ẹ lọ́wọ́, wọ́n á fi ẹ̀sìn kọ́ ẹ lọ́rùn, wọ́n á foríṣiríṣi nǹkan ẹ̀kọ́ ẹ lọ́rùn. Ìwọ ló ní problem ẹ. Àwọn ti YouTube yìí, Ọlọ́run ló mọ ohun tó ṣe wọ́n. Mi ò kò tún fẹ́ connect mọ́, bá mi wò ó. Àwọn míì wọ́n á ṣe oríṣiríṣi oríṣiríṣi àrà ló máa dá sí ẹ lọ́rùn, wọ́n á sọ̀rọ̀ oríṣiríṣi fún ẹ. Wá gbórúkọ Jésù lẹ́ẹ̀kan pé Olúwa, mú kí ní ohun tó o lè fi ṣùkùṣùkù yẹn mú sẹ́gbẹ̀ẹ́ kan. Mi ì fẹ́ dárúkọ ẹ̀ bí ni. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Mú àwòrán àwọn ọmọ ẹ síta, mú àwòrán fámìlì ẹ síta. Ẹ̀yin tẹ́ ẹ báyìí tí ì ṣe, ẹ ṣe ti àwọn fámìlì yín, ẹ kó wọn síta. Àwọn tẹ́ ẹ bá rí i pé ẹ fẹ́ kíkú òjijì ó pa, ó ti ń lọ, ó ti ń ṣẹ́. Porúkọ Jésù lẹ́ẹ̀kan. Ọlọ́run, mo dúpẹ́ pé mo wà nínú àwọn alààyè tó máa máa yìn ọ́ lógo. Mo dúpẹ́ pé ò jẹ́ kí n dòkú lénìí.
O ò jẹ́ kí ayé mi ó rí bí Sátánì ṣe fẹ́ ó rí, ọ̀tọ̀ ní bí Sátánì ṣe destiny ayé wa. Olúwa, mo dúpẹ́, o ṣe mí ní ẹni tó wà láyé, ò jẹ́ dòkú, o ò jẹ́ káwọn ọmọ mi ó dòkú, o ò jẹ́ kí mọ̀tà ó ṣẹlé mi lórí. Olúwa, o ṣé. Ó yá, bó bá ṣe wọ̀n ní kó máa ṣe gbà á, ìwọ ló mọ tọ́lọ́run ṣe fún ẹ lórí ìdílé. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, Olúwa ò ṣé, mo dúpẹ́, mo láwọn ọmọ èèyàn lógo fún àánú tó jẹ́ kí n rí gbà. O ò jẹ́ kẹ́nikẹ́ni nínú àwa táwa àánú àwòrán yìí ò já dòkú, o ò jẹ́ kí mọ Sàtánì kó ṣẹ lórí ayé wa, o ò jẹ́ ń sọmọnù, o ò jẹ́ ń sọkọnù, o ò jẹ́ kí èmi náà ó dànù, o ò jẹ́ káyé mi kó dòkú, o ò jẹ́ káyé àwọn iṣẹ́ mi ó dòkú, o ò jẹ́ kí iṣẹ́ mi ó dòkú, o ò jẹ́ kí mọ Sàtánì ò ṣẹlẹ̀ mi lórí. Jésù ò ṣé, Jésù ò ṣé, ẹ̀mí mo ṣé, Olúwo ṣé, Jésù Olúwa wa.
Àmín.
Ìjà rèé tèmi kọ́ o, ẹ̀mí mímọ́ gbéra nílẹ̀, gbéra nílẹ̀, oògùn yá o. Ìjà rèé tàwọn ọmọ mi kọ́ o, ẹ̀mí mímọ́ gbéra nílẹ̀, gbéra nílẹ̀, oògùn yá o. Olúwa o, ta ni ẹnikẹ́ni tó ń sọ̀rọ̀ òdì lórí àwọn ọmọ tí mo bí? Ta lẹni tó ń sọ̀rọ̀ òdì lórí àwọn ọmọ mi, èyí tí mi ò sọ̀rọ̀ òdì lórí àwọn ọmọ ẹ̀? Ta ló gbé àwòrán àwọn ọmọ mi jáde? Ọlọ́run ọ̀sán gangan o, Ọlọ́run ọ̀bẹ ayé rèé, ọ̀bẹ ayé yìí máa bá mi fi gún ní gbogbo eríkèéríkèé ara ẹ̀, máa fi gún gbogbo àwọn tó ṣàmì. Olúwa, fi ọ̀bẹ ayé gún wọn, gbọ̀dẹ̀ tí fi ògo ọ̀bẹ ayé máa fi dà wọ́n láàmú gbogbo ibikíbi tí wọ́n bá gbé wà. Ọlọ́run ọ̀sán gangan o, gbogbo ẹnikẹ́ni tó ń wo tó ro kúrò àwọn ọmọ tí mo bí, ó yá, ọ̀bẹ ayé wọ́ ibi tó bá wọ̀n ẹni kó máa kì bọ̀. Olúwa, máa bá mi kì bọ̀ wọ́n, kì bọ̀ wọ́n lára. Ọ̀bẹ ayé rèé, ó yá, kì bọ̀ wọ́n lára. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣọ̀fọ̀ ọmọ, Olúwa, ọ̀bẹ ayé, Olúwa, máa bá mi fi gún wọn. Gbogbo ẹni tó lo àwòrán àwọn ọmọ mi tó ní kí n má jèrè ọmọ, gbogbo ohun tó jẹ́ ohun tó fi ń mí ẹ̀jẹ̀ ara ẹ̀, ọ̀bẹ ayé bá mi fi gún. Iṣan ara ẹ̀, ọ̀bẹ ayé fi gún. Gbogbo aládùúrà òdì lórí àwọn ọmọ tèmi, ọbalẹ̀ Elizabeth, ọ̀bẹ ayé, Olúwa bá mi fi gún, Olúwa fi gún. Gbogbo ẹnikẹ́ni tó ń sọ̀rọ̀ òdì láwọn ọmọ mi, gbogbo ẹni tí mi ò sọ̀rọ̀ òdì lórí àwọn ọmọ ẹ̀, tó wá gbé àwòrán àwọn ọmọ mi, tó sòdì ọ̀rọ̀, Ọlọ́run ọ̀sán gangan, ọ̀bẹ ayé, ó yá, bá mi fi gún nífun, bá mi fi gún lẹ́dọ̀. Gbogbo ẹnikẹ́ni èyí tó rọ̀ gbà yí wọn ká, ọ̀bẹ ayé fi gún wọn, ó yá, fi gún wọn, ó yá, máa gún wọn, ó yá, máa gún wọn. Ọ̀bẹ ayé o, ó yá, máa fi gún wọn. Ọlọ́run o, Ọlọ́run ọ̀sán gangan, Ọlọ́run CAC, Ọlọ́run tó kú ti ṣe ọwọ́ ẹ̀ fọ́hùn, Ọlọ́run 1930, Ọlọ́run kẹtẹkẹta, ó yá o, mo pè é ní ọ̀sán gangan yìí. Gbogbo ẹnikẹ́ni èyí tó gbé àwòrán ọmọ tèmi tó gbé síta, tó ní kí tó sọ gbogbo ọ̀rọ̀ òdì sí lára, ọ̀bẹ ayé, ó yá, fi gún. Olúwa, fi gún. Omi ara ẹ̀, ó yá, fi gún. Ẹ̀jẹ̀ ara ẹ̀, ó yá, fi gún. Iṣan ara ẹ̀, ó yá, fi gún. Olúwa, dé, ó yá, dé, ó yá, dé. Ọlọ́run CAC, ó yá, dé, ó yá, fomi dé, ó yá, fi ṣọ́ra dé, ó yá, fẹ̀jẹ̀ dé. Gbogbo àwọn tó ṣàmì, omi ara àti ẹ̀jẹ̀ ara wọn, ó yá, máa fi gún wọn. Ọ̀bẹ ayé, gún wọn, ọ̀bẹ ayé, gún wọn, ọ̀bẹ ayé, gún wọn. Ẹ ò tún lálàáfíà mọ́.
Àmín Jésù.
Ẹ ò tún lálàáfíà mọ́.
Àmín Jésù.
Gbogbo ẹnikẹ́ni tó gbé àwòrán àwọn ọmọ mi, wọ́n gbé ní kọ̀kọ̀, wọ́n gbé ní gbangba, wọ́n gbé ní ibikíbi, lọ́dọ̀ babaláwo ayé, lọ́dọ̀ oníṣègùn ayé, gbogbo ẹnikẹ́ni èyí tí mi ò rọ ikú sí ọmọ ẹ̀, tó ní dandan àfi tí àwọn ọmọ mi bá di òkú, Olúwa o, ọ̀bẹ ayé yìí, ìwọ ti ní, ìwọ ti ní, ìwọ gangan, ìwọ gangan ní ti Angel Gabriel. Mo pè é lọ́sàn gangan ẹ, wákàtí ọ̀sán yìí, wákàtí èyí tí òòrùn ràn, èyí tí gbogbo èèyàn ríran, èyí tí gbogbo ẹ̀ ń ṣáná, ó yá, mo pè é ní wákàtí. Ó yá, ọ̀bẹ ayé, mo rán ẹ níṣẹ́. Mo la ẹnu mi, mo ní mo fi ẹ̀yìn mi ti ẹ̀yìn àgbélébù, mo ní mo lanu, ẹ̀jẹ̀ jáde, mo ní mo sọ̀rọ̀, mo ní ẹ̀jẹ̀ Jésù kó máa ti ẹnu mi jáde. Tó bá jẹ́ mo ní Ọlọ́run mi, tó bá jẹ́ wọ Jésù nìkan ni mo ní, gbogbo ẹ̀yin áńgẹ́lì òde ọ̀run ni mo pè, gbogbo ẹ̀yin tó ń bá mi jagun, ajagun ṣẹ́gun òde ọ̀run, Gbogbo ẹnikẹ́ni èyí tó gbé àwòrán àwọn ọmọ mi síta, èyí tó ní dandan, tó ní àfitẹ́mi Ọbalẹ̀ Elizabeth bá gbó, tó bá ní kí n mọ sàárè ọmọ, gbogbo ẹni tó ní kí àwọn ọmọ mi kó má jèrè, gbogbo ẹni tó ní kí n má jèrè ọmọ, gbogbo ẹni tó ń retí pé kí wọ́n gbé òkú ọmọ ká mi mọ́lé, ọbẹ̀ ayé o, mo pè é ní ọ̀sán gangan yìí, ó yẹ, ó yẹ, wọnú ilé ẹ̀ lọ, bá mi gún ọ̀fun ẹ̀, bá mi gún ọ̀fun ẹ̀, bá mi gún ara ẹ̀, bá mi gún omi ara, bá mi gún ẹ̀jẹ̀. Ó yẹ o, ó yẹ ẹ lọ gba ẹ̀jẹ̀ rẹ̀, ó yẹ ẹ lọ gba ọ̀fun ẹ̀, ó yẹ ẹ lọ gba omi ara ẹ̀, ó yẹ ẹ lọ bàjá. Gbogbo nǹkan tó bá mọ̀, má jẹ́ kó ṣiṣẹ́ fún. Gbogbo ibikíbi tí wọ́n bá gbé dé, má jẹ́ ó ṣiṣẹ́ fún. Gbogbo ẹnikẹ́ni tó ní kí ẹni abiyamọ ó ṣòfò ọmọ, Olúwa, ọ̀bẹ ayé ó yá gún wọn. Ọ̀bẹ ayé ó yá gún wọn. Gbogbo ẹnikẹ́ni tó ní kí abiyamọ ṣòfò lórí ọmọ, gbogbo ẹnikẹ́ni tó ní kí abiyamọ ṣiṣẹ́ kó má jèrè ọmọ, gbogbo ẹni tó ń wọ ọmọ lọ́mọ tí ní òdùn, tó ní ikú òjijì náà fẹ́ fi bá ọmọ wa jà ní ọ̀sán gangan yìí o, ọ̀bẹ ayé o, ó yá, mo rán ẹ iṣẹ́.
Àmín.
Ó yá, lọ gún wọn, lọ bẹ́lẹ̀ wọn wò. Tí wọ́n bá sùn, bẹ̀ wò. Tí wọ́n bá jí, bẹ̀ wọ́n wò. Tí wọ́n bá dúró, bẹ̀ wọ́n wò. Tí wọ́n bá dìde, bẹ̀ wọ́n wò. Tí wọ́n bá lóṣó, bẹ̀ wọ́n wò. Ó gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀. Ọlọ́run ò gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Ọlọ́run bàbá lọ́la o, mo ṣe bá. Mo ṣe bá torí pé gbọ́ àdúrà àìlè yí padà. Ògo yẹ ọ́ nítorí àìlè yí padà rẹ. Ògo yẹ ọ́ bàbá. Kí Sátánì jọba, kẹ́ṣù jọba, kò ṣeé ṣe. Kí Sátánì jọba, kẹ́ṣù jọba o, kò ṣeé ṣe o. Ta ni ó yàgò fúnra wọn? Èṣù ni o, èṣù ni o, ni ó yàgò fọlọ́run. Èṣù ni o. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé wọ́n Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá nìkan ni mò ń pè, tí mi ò ní Ọlọ́run kan níbòmí, gbogbo àwọn ọmọ tí mo kó sábẹ́ rẹ̀, gbogbo àwọn ọmọ tó ta abẹ́ mi dìde, tó ti abẹ́ mi jáde, gbogbo àwọn ọmọ tí a fi ọ̀bẹ gbẹ̀bí bí sí, tí a fi ọ̀bẹ gbẹ̀bí nínú mi, àti àwọn ọmọ àwọn tó mọyàn lára mi, àwọn ni mo kó síwájú ẹ wá. Ìwọ ni mo kó wọn tọ̀ láti ọjọ́ tó ti pẹ́ tí mi ò gbọ́ ohunkóhun mọ́. Olúwa o, tó bá jẹ́ tòótọ́ ni àwọn ọmọ ìyá, ọwọ́ ayé ò gbọdọ̀ tẹ̀ wọ́n. Gbogbo ẹnikẹ́ni ni mo sọ, Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá, gbogbo ẹnikẹ́ni èyí tó fẹ́ fi kú ọmọ bẹ̀mí wò, gbogbo àwọn tó gbé àwòrán ọmọ mi sórí social media, gbogbo ẹni tó gbé àwòrán ọmọ tèmi sórí social media, gbogbo ẹni tó gbé àwòrán ọmọ mi sórí social media, ẹnikẹ́ni tó ní kí n ṣòfò lórí ọmọ, ọ̀bẹ ayé yìí o, ò gbọ́dọ̀ spare. Àti àwọn tó ṣàmì, àtàwọn tó post, àtẹni tó ní péjì, àtẹni tó ń sọ̀rọ̀, àtẹni tó ń gbèjà, àti gbogbo wọn, ọ̀bẹ ayé o, ó yá, lọ ṣe ìdájọ́ kíkorò fún wọn. Ní ọ̀sán gángan yìí, ó yá, lọ ṣe ìdájọ́ kíkorò fún wọn. Ọlọ́run tí mo ní ni mo pè, agbára tí mo ní ni mo sà. Ó ti di eye to eye, ó ti di bone to bone. Kò sọ̀rọ̀ eré mọ́, a ò ṣeré mọ́. Èyí tó wà ńlẹ̀ yìí kò ṣeré mọ́. Gbogbo ẹnikẹ́ni tó fi ikú lé àwọn ọmọ mi káàkiri, ó ṣe ọmọdé ni, ó ṣe àgbà ni, ó ṣe ọkùnrin ni, ó ṣe obìnrin ni, Olúwa o, gbogbo ohunkóhun tó bá ń dùn nínú ẹ̀, ọ̀bẹ ayé ni mo tọrọ. Gbogbo àwọn nǹkan tó ń dùn nínú, tó ní kèmí ó sọkún lórí ọmọ, ọ̀bẹ ayé òun ni mo pè ní wákàtí àti ọ̀sán gangan yìí. Ọ̀bẹ ayé mo pè ní wákàtí àti ọ̀sán gangan yìí. Ó yẹ lọ gún wọn pa. Ó yẹ lọ gún wọn pa. Gbogbo ẹnikẹ́ni tó ní ṣòfò lórí ọmọ, àwọn ọmọ ẹ̀ ò gbọdọ̀ spare wọn. Gbogbo ẹni tó ní kí àwọn ọmọ tèmi ó kú láti lè wá fi mí, láti lè jọba lé mi lórí, gbogbo ẹni tó fẹ́ gba validation òfò lórí ìdílé mi.
Gbogbo ẹni tó ní sọkún lórí ọmọ, gbogbo ẹni tó ní sọkún lórí ọkọ, gbogbo ẹni tó kóra ọjọ́ tó ní kèmí náà ó dòkú, gbogbo ẹni tó ní nǹkan tó wà nínú mi tó ń mú ayọ̀ mi dùn lójoojúmọ́, gbogbo àwọn tó fẹ́ ń sọkún, ọ̀bẹ ayé ni mo pè. Gbogbo ẹni tó ní ohun tó ń dùn mí nínú tó ní sọkún lórí ẹ̀, ọ̀bẹ ayé ni mo pè. Bó tilẹ̀ wù kí wọ́n pọ̀ tó, ó yá, gbogbo ìdílé wọn, ó yá, lọ máa gún wọn.
Àmín.
Ọlọ́run o, tó bá jẹ́ mi ò mú nǹkan kan mú ẹ, àní àwọn tó pe àwọn ọmọ tèmi ni o. Èmi ò ní àwòrán ẹnì kankan bẹ̀ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó perí àwọn ọmọ mi níbi, gbogbo ẹni tó perí àwọn ọkọ mi níbi, gbogbo ẹni tó perí èmi Ọbalẹ̀ Elizabeth níbi, gbogbo àwọn tó ń rí mi tó ń sọ̀rọ̀ òdì, gbogbo àwọn tí wọ́n ń ṣebi sí mi, gbogbo àwọn ìkà ẹ̀dá, gbogbo àwọn tó alẹ́ ní má dẹ̀yìn, gbogbo àwọn tó náwọn ò ní fi mí lọ́rùn lẹ̀, tó ń ṣebi lójoojúmọ́, Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ọ̀bẹ ayé ó yá, lọ gún wọn pa.
Àmín.
Wọ́n máa ń ná wọn ní agbára yé, àwọn máa ń lo agbára yé, ṣùgbọ́n èmi lo agbára Jésù. Mo pe gbogbo ẹ̀yà áńgẹ́lì òde ọ̀run, ẹ̀jẹ̀ Gabriel ni mo pè yín sọ̀kalẹ̀. Wò ó, bá ń gbómi àdúrà, ìrọ̀lẹ́ pa ẹ̀yin ìyá yín ò tó bẹ́ẹ̀. Anointing ẹ̀yìn dà. Fàyà fàyà, iná iná, ẹ̀mí mímọ́ wọlé tọ̀ mí o, kò wá fún mi lágbára. Fàyà fàyà, iná iná, ẹ̀mí mímọ́ wọlé tọ̀ mí o, kò fún mi lágbára. Fàyà fàyà, ẹ̀nà iná, ẹ̀mí mímọ́ wọlé tọ̀ mí o, kò fún mi lágbára. Fàyà fàyà, iná iná, ẹ̀mí mímọ́ wọlé tọ̀ mí o, kò fún mi lágbára. Fàyà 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 fàyà. Ẹ forúkọ Jésù lẹ́ẹ̀kan o. Olúwa o, gbogbo ẹnikẹ́ni tó kóra wọn jọ,
Ẹnikẹ́ni tó kóra wọn jọ.
Gbogbo ẹni tó kóra wọn jọ lórí ọ̀rọ̀ ayé mi Ọbalẹ̀ Elizabeth, gbogbo ẹni tó ń lo àwòrán àwọn ọmọ mi, Olúwa o, ó yá, wo ọ̀bẹ ayé ni mo bẹ̀.
Gbogbo ẹni
Áńgẹ́lì òde ọ̀run, èjè Gabriel, ọ̀sán gangan lórí, ó yá, bá mi wọlé tọ̀ wọ́n lọ.
Àmín Jésù.
Iná iná wo ó ń kọ́ni lórúkọ Jésù, ó yá, wọlé tọ̀ wọ́n lọ.
Àmín.
Gbogbo ẹni tó ń fi àwòrán àwọn ọmọ mi ṣe practical lórí social media, gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ tó jẹ́ fọ́tò àwọn ọmọ tèmi ni wọ́n gbé, tí wọ́n ń sọ̀rọ̀ òdì, tí wọ́n ń ṣépè òdì, tí wọ́n ń pètè òdì, tí wọ́n ń sọ̀rọ̀ òdì lé wọn lórí, àwọn tí mi ò mọ̀ àwọn ọmọ rí, mi ò gbé fọ́tò àwòrán àwọn ọmọ ẹnìkankan rí. Tó bá jẹ́ mi ò ṣe rí lóòótọ́, tó bá jẹ́ mi ò ṣe kọ̀kọ̀, mi ò ṣe ibi sí ọmọ ọlọ́mọ rí lóòótọ́, gbogbo ẹnikẹ́ni ni mo sọ èyí tí ọ̀rọ̀ mi ò kù, gbogbo ẹni tí mi ò bá rojọ́ lórí social media yìí, ṣùgbọ́n tí wọ́n fẹ́ ṣe àfọ́fà, tí wọ́n kàn ń wá ojoojúmọ́, gbogbo ìgbà ni wọ́n ń wá fún àwọn ọmọ mi, ojoojúmọ́ ni wọ́n ń wá fún ìdílé mi, ojoojúmọ́ ni wọ́n ń da ìdílé mi láàmú, ṣùgbọ́n èmi lèmi rí ohun tí wọ́n ń ṣe, ọ̀pọ̀ òyò ò rí. Ọlọ́run, mo pè ẹ́, mo bẹ̀bẹ̀ ni, gbogbo ẹnikẹ́ni tí wọ́n gbé àwòrán àwọn ọmọ mi, tí wọ́n ń sọ ọ̀rọ̀ òdì lórí àwọn ọmọ mi, gbogbo ẹni tó ní má jèrè lórí ọmọ, gbogbo ẹni tó gbé àwòrán àwọn ọmọ mi, gbogbo ẹnikẹ́ni ni mo sọ, èyí tó gbé àwòrán àwọn ọmọ mi, gbogbo ẹnikẹ́ni ni mo sọ, àti ẹni tí wọ́n ń gbèjà, àti àwọn tó kóra wọn jọ, èyí tí wọ́n kó ara wọn jọ lórí ìdílé mi, tó sọ wípé kémi Ọbalẹ̀ Elizabeth ó sunkún ọmọ, gbogbo ẹni tó ń gbé àwòrán ìdílé mi káàkiri, wo ọ̀bẹ ayé ni mo pè yí, mo bẹ̀ ẹ́ lọ́wọ́ ni, ó yá, wọnú ayé wọn lọ, ó yá, lọ ṣe wọ́n yámayàmá.
Àmín Jésù.
Ó yá, lọ ṣe wọ́n yámayàmá.
Àmín.
Ó yá, lọ ṣe wọ́n yámayàmá.
Àmín.
Lọ gún wọn.
Àmín Jésù.
Omi ara wọn jẹ́ kó dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀.
Àmín Jésù.
Egungun ara wọn kó bẹ̀rẹ̀ sí sán wọn.
Àmín Jésù.
Jẹ́ kó bẹ̀rẹ̀ sí di alárùkiri.
Àmín.
Gbogbo ẹni tó dá sọ̀rọ̀ tí ò kàn, àwọn tí mi ò mọ̀ rí, Tí wọ́n kàn ń dá sọ̀rọ̀ tí ò kàn wọ́n, tí wọ́n kàn ń sọ̀rọ̀ òdì sórí ayé àwọn ọmọ mi, Olúwa, lọ gún àwọn ọmọ wọn pa.
Àmín Jésù.
Jẹ́ kí àwọn ọmọ wọn kàn di aláìsàn.
Àmín.
Jẹ́ kí àwọn ọmọ wọn kàn di aláìsàn.
Àmín.
Jẹ́ kí àwọn ọmọ wọn kàn di aláìsàn.
Àmín Jésù.
Gbogbo ẹnikẹ́ni nínú wọn tó bá.